The making of Omoluwa by me.
Àtìsà tó ṣọ́àlà.
Àgbàbọ́là.
Justin Bieber. Àgbà singer.
Ẹ ọmọkùnrin tẹ́ ń wo ojú rẹ̀ yìí, òun ló kọ orin tí àwọn ọ̀rẹ́ rẹ̀ ń ṣe ààrẹ ọ̀pù nínú fọ́nrán tẹ́ wò tán yìí, tí wọ́n pè ní Ọmọ Ìyá Ẹlẹ́wà. Ọmọ òun ti di viral upcoming artist báyìí o.
Ọmọ ẹlẹ́wà. Ṣòwà. Àbúrò ṣàléwà. Ọmọ yálà málà. Àtìsà tó ṣọ́àlà. Àgbà bọ́là. Justin Bieber.
Ẹ mọ̀ kọ́ púpọ̀ tí ẹ rò pé wọ́n kọ tẹ́yìn rò pé kò sí nǹkan kan ń bẹ̀. Ẹ wò àwọn gbajúgbajà, àwọn celebrity, wọ́n ti gbà wèrè rẹ̀. Bùjú ńlẹ̀ ń wò yìí nínú orin yìí tóun náà fi sí ẹ lórí social media. Àtìgbà tí Bùjú ti lo orin yìí ńlá àwọn èèyàn ti ní à tá ń kọ orin yìí gan, Ọmọ Ìyá Ẹlẹ́wà. Àwọn rhymes yìí ó dàbí ẹni pé ọjọ́ra wọn. Ẹ wá wo bọ̀bọ̀ tẹ̀ ń wò yìí, òun producer ni àti music àbí sound engineer. Òun ló tún wá rọ beat sí gbogbo abẹ́ rẹ̀. Ṣé ẹ rántí Wàríìsì Wàríìsì tí DJ YK tó múlẹ̀ ńgbà kan? Ẹ ti rí kò sí tí kò lè blow èèyàn bá ti rí grace ńlá bẹ̀rẹ̀ yóò dàbí film trick ni. Ẹ wo, ẹ dákun, ẹ máa follow Ọmọ Ìyá Ẹlẹ́wà. Ó ti ní ẹ máa follow òun. Bóyá ó sì ń bẹ nínú àpò ni, bóyá oríṣiríṣi àwọn àrà tí ń bẹ lọ́wọ́ rẹ̀ a lè sọ. Ẹ wo, ẹ Yorùbá Report náà ni àwa la máa gbé gbogbo àwọn ìròyìn tí bá ń ṣẹlẹ̀ káàkiri. Ẹ máa follow àwa náà. Ẹ ǹlẹ́ o.
Ọmọlẹ́wà ṣòwà, àbúrò ṣàlẹ́wà, ọmọ yẹn lábà.
So I was going through the internet when I saw these guys, huh?
Lẹ́wà. Ṣòwà.
And as bad guy where I be, I know they would like me songs they waste. So I carry and go studio. Here's what I did. I started with this badass percussion that sounds like Asake. Then I added kick to it. And in the intro, I was hearing something like with the bass under, so I added that. And as you know, as a badass pianist that I am, I have to put the saucy chord, the saucy chords. Then I added my banger rolling. Of course, my name has to be there, of course, so that you not steal my beat. If you steal my beat now, I will not know that I speed I do it. And one of the most beautiful parts of an amapiano is the snare and the log drum. See that nice? Do kun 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 kuru kun kun. And now for the final beat, take a listen. Tell me what you think.
Ọmọ ẹlẹ́wà. Ṣòwà. Àbúrò ṣàléwà. Ọmọ yálà málà. Àtìsà tó ṣọ́àlà. Àgbà bọ́là. Justin Bieber. Àgbà singer. Ọmọ ẹlẹ́wà. Ṣòwà. Àbúrò ṣàléwà. Ọmọ yálà málà. Àtìsà tó ṣọ́àlà. Àgbà bọ́là. Justin Bieber. Àgbà singer.
Ẹ òun náà lẹ ti fetí ara yín gbọ́ ẹ dìrí lọmọ ẹlẹ́wà, òun ni artist tó rap, Bùjú òun ni promoter, ẹ piano òun ni sound engineer. Ẹ Yorùbá Report, àwa reporter. Ẹ ǹlẹ́ o, ẹ máa follow àwa náà.
Me.
Àtìsà tó ṣọ́àlà.
Àgbàbọ́là.